Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní tá a bá ti ríra, tó bá ti tó bí ijọ́ 3, wọ́n ní ẹkú àti là ń kíra wa. Mo mọ̀ kí gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí akúkó lè dáa tí gbogbo wa ń bá kiri, yóò kúkú dáa. Ẹlẹ́dẹ̀ wa ó délùú Ọ̀yọ́, ariwo ní ó kàn pọ̀ bí mo ti máa ń sọ. Ọdún tuntun tá a mú yìí yóò dáa fún wa, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún wa, yóò máa yẹ wá ní láṣẹ Èdùmàrè. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, mo kí gbogbo wa. Bó lójú ọjọ́ ṣe rí, ṣé gbogbo ẹ̀ ń dùn? Ẹ mọ̀ wò mí pé ó di rátírátí, ó rí bẹ́ẹ̀. Inú mi dùn pé gbogbo wa náà la rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ìgbà míì sì rèé, ọ̀rọ̀ a máa wà tí ò ní sáàyè. Ìgbà míì dẹ̀ rèé, àyè á wà tí ò ní sọ̀rọ̀. Ìgbà míì dẹ̀ rèé, èèyàn nílò kó dákẹ́. Àwọn àsìkò kan wà téèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Téèyàn bá sọ̀rọ̀ ńgbà yẹn, Ọlọ́run má jẹ́ á sì sọ. Ẹ get? Ìgbà tó bá yẹ kéèyàn ó dákẹ́, èèyàn gbọ́dọ̀ dákẹ́. Ìgbà tó bá yẹ kéèyàn ó sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀. Torí ẹ̀ la ṣe ń wò pé we have to balance it kí gbogbo ẹ̀ kó bá lè jọra wọn. Mo wá kí gbogbo wa wípé a kú ọjọ́ mẹ́ta, a kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Lágbára Ọlọ́run yóò dáa. Gbogbo ẹni tí ó bá sọ wípé a ní rọ́nà lọ, bí mo ti máa ń sọ, irú wọn là á fi ṣàtẹ̀gùn láṣẹ Èdùmàrè. Ẹ kú ọjọ́ mẹ́ta, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin, gbogbo wa pátápátá ni mo kí. Ètò tòní á dùn díẹ̀, kódà yóò kú òun díẹ̀, torí tẹ bá ti ń wo topic mi tí mo pè yẹn, bí ọ̀sẹ̀ 2 mo bẹ̀rẹ̀ ètò yìí tí mo pè ní ọ̀rọ̀ tó ń lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn èyí tó bá yẹ ká mú wá fún wa, ká yànnàná àwọn kankan fún wa ńbẹ̀, á mọ̀ mú wá, á mọ̀ sọ. Ẹ wá rí i pé topic méjì mo kó papọ̀ tí mo fi ṣe àkòrí mi yẹn. Mo ní a pánsá ò fura ọmọ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, mo ní if you have bank account with any of Nigerian bank, you need to watch this program. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi jù síbi tí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti lórí ọ̀fẹ́ láti rí, torí mo fẹ́ pè wá sáwọn àkíyèsí kan, mo fẹ́ tú àwọn nǹkan kan díẹ̀díẹ̀, mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan díẹ̀díẹ̀. Mo fi fídíò kan sórí ìkànnì yìí lánàá, èmi náà ni mo ṣètò yẹn pẹ̀lú fọ́nrán kan nípa bí àwọn báǹkì kan, bí owó ṣe sọnù nínú àkáǹtì èèyàn kan. Ìyẹn náà, we will talk about it, à á sọ̀rọ̀ lórí ẹ̀. Ọmọ Yorùbá tí ò dẹ̀ fura tí pánsá fi jáná náà, à á sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá báyìí everyday ni n tá à ń kéré tí ò yí ọ̀pọ̀lọpọ̀, tó jẹ́ pé jà là ń bára wa jà. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ máa bá mi gbọ́ lé like, kẹ́ ẹ̀ dẹ̀ máa bá mi share ètò yìí. Gbogbo groups tẹ́ mọ̀ lórí Facebook táwọn ọmọ Yorùbá pọ̀ sí, ẹ bá mi jù síbẹ̀. Even tí ò bá ń ṣe group táwọn ọmọ Yorùbá pọ̀ sí gan, ẹ jù síbẹ̀, torí nǹkan tó máa ṣe everybody láǹfààní lónìí òní mo gbé wá. Bó dẹ̀ jẹ́ orí WhatsApp náà ni àwọn groups tẹ́ wà ńbẹ̀, Àwọn contact yín, ẹ bá mi share ẹ̀ síbẹ̀ kí gbogbo àwọn èèyàn wa kí wọ́n náà lè lórí ọ̀fẹ́ láti jàǹfààní nǹkan tá a fẹ́ sọ lónìí. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀. Now, ẹ má jẹ́ ń dènà pẹnu, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ibi tí màá ti bẹ̀rẹ̀ rèé. Ẹ rí i pé mo sọ pé ọmọ Yorùbá, pánsá ò fura, pánsá jáná, bẹ́ẹ̀ làjà ò sì fura, àjájò. Àwọn bàbá wa ló sọ o, wọ́n ní onílé tí ò bá ti fura, olè ó ṣe kíni, olè ó kó. Tó nílé bá careless, tí ò lákìyèsí, táwọn olóyìnbó ṣe máa ń sọ wá ní tí ò bá wà sensitive, omi lè tọ̀yìn bọ ìgbín lẹ́jà, omi lè tẹ̀yìn bọ bẹ̀yìn bọ̀gbín lẹ́nu, àìbò náà ṣe máa ń sọ, ẹ má bínú jàre. Ẹ rí i pé tẹ bá wo trend nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo nǹkan tí a ti warn wa, tá a ti sọ fún wa látẹ̀yìn pé if care is not taken, it's going to happen, ẹ rí i pé gbogbo ẹ̀ ló ti wá ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀. Kò dẹ̀ tí ì ṣẹlẹ̀ tán o, even àti ìrà àwọn nǹkan kan o. Bí mo ti máa ń sọ, èmi ò ń ṣe wòlíì o, mo ò ń ṣe pásítọ̀ o, èèyàn bíi tẹ̀yìn náà lèmi. Mo kàn wòye ni. Àwọn nǹkan tí mo bá wòye pé possibility kírú nǹkan báyìí ṣẹlẹ̀, mo máa ń gbìyànjú láti ṣe kíni, láti sọ síwájú. Ẹ rí wípé gẹ́gẹ́ bí nǹkan tèmi máa ń sọ right from the beginning ni wípé nǹkan tèmi gbàgbọ́ nínú ẹ̀ ni kí Yorùbá ó kúrò lóko ẹrú. Èmi ò gbè lẹ́yìn èèyàn kan and I'm not working for anybody. Mo sọ fún wa kó tó di pé mi náà gbìyànjú láti ṣe kíni, pé ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ̀yà mi ni, èmi náà bímọ. Ìgbé ayé tá a dẹ̀ ń gbé kò tẹ́ wa lọ́rùn, a fẹ́ kúrò nínú ìdè. Mo pè èdè kan fún wa. Èdè tí mo dẹ̀ pa fún wa ni wípé èmi ò ń ṣe, mi ò sọ pé ìyá Onítìrí mò ń ṣiṣẹ́ fún, àbí Sunday, Chief Sunday Igboho mò ń ṣiṣẹ́ fún, àbí bàbá Akíntóyè, ṣùgbọ́n fún betterment of gbogbo ọmọ Yorùbá. Now, ẹ rí i pé ibi tọ́rọ̀ dé dúró, bí ìgbà tó jẹ́ pé a gba divide, dividing, divide, àbí òun náà ṣe máa ń sọ, ẹ jẹ́ ń sọ Yorùbá mi torí mi ò gbé èbó dáadáa, ẹ má bínú. A gba ìyapa láàyè. Ṣé rí ibi tí ìyapa bá ti ṣẹlẹ̀, ṣé àwọn kan bàbá máa ń sọ nǹkan kan wípé ibi tí erin méjì bá ti jà, pé koríko bẹ̀ ni ó ṣe kíni, ni ó forí fa. That is the n tá à ń rí báyìí. That is the n tá à ń rí báyìí. Ibi tó ti yẹ kọ́pọ̀lọpọ̀ wa ó kíyèsára, ká wà sensitive, a wà sensitive. The only thing tá a tún wá rí tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wa ń ṣe ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń tò sẹ́yìn àwọn adarí kan. Ok, èmi rèé. Even táwọn èèyàn bá ti wá ń ṣe program, bí mo ṣe ń ṣe program yìí, some people will just come in topic tẹ́ẹ̀kan tí ẹ sọ̀rọ̀ lé lórí, they begin to bring it, and that one cannot take us to anywhere. Yes, kò lè gbé wa débì kankan. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ẹ̀rọ pọ̀lọpọ̀ tó jẹ́ pé omi ìrẹ̀wẹ̀sì ti wà lọ́kàn wọn, ó ti wá sú ẹlòmíì. Ṣùgbọ́n nǹkan tèmi kàn mọ̀ tó dá mi lójú òun ni wípé whether we like it or not, bóyá àwọn kan tó wá jẹ́ adarí, bóyá wọ́n cooperate àti wọn àbí wọn cooperate, bóyá oníkálukú ń ṣe tó wù ú àbí wọn ṣe tó wù ú, what I know and what I believe is ọ̀rọ̀ tí Ọlọ́run ọba mi bá ti sọ, bẹ́ẹ̀ ni. Tọ́lọ́run ọba bá sọ̀rọ̀ pé òun fẹ́ ń ṣe nǹkan, ó máa ṣe. Èèyàn ló lè yí òun padà pé òun ò ṣe mọ́, but Ọlọ́run ò ní sọ pé ohun tóun sọ ò rí bẹ́ẹ̀ mọ́. No, that is it. Now, tí mo bá fira mi lẹ̀, tọ́lọ́run bá jẹ́ kọ́lọ́run lò mí dáadáa, tí mi ò gbàbọ̀dé, good. Tí mo bá dẹ̀ tún gbàbọ̀dé náà, ṣe bọ́lọ̀ ń bẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn fẹ́ kí gbogbo wa ká máa sọ fúnra wa ò ní wípé àdúrà kan tí mo fẹ́ ká ṣe fúnra wa ò ní wípé àti olórí o, àtọmọ ẹ̀yìn o, ká mọ̀ ṣàdúrà yẹn fún pé gbogbo ipa tí mo kó nínú ìrìn àjò yìí, kọ́lọ́run kó san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò tẹ́ ti ń darapọ̀ mọ́ mi, ẹ lè mọ bá ń type ẹ̀ síbẹ̀. Ah, mo ti rí alàgbà wa Lawrence Ayétòwò, ẹ ṣeun jàre, ẹ káàbọ̀, ẹ káàsán sà. Kàn gbàdúrà yẹn, fẹnu ara ẹ sọ pé Gbogbo ipa tó kó nínú ìrìn àjò yìí, kọ́lọ́run kó ṣe kíni, kó san fún ọ bí iṣẹ́ ọwọ́ rẹ. N tó bà nínú jẹ́ jù ńbẹ̀ ni wípé pánsá wa tí ò fura òun ni wípé now a máa wá rí àwọn kan, you see them here, you see them there, láti máa cause commotion, láti máa dá wàhálà lẹ̀. Ẹlòmíì dẹ̀ gbà kéṣù yà ń lò. Ó ti gbàgbé wípé thousands of millions of Yorùbás are suffering. Ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a bá sọ pé Yorùbá wà ní Brazil, Yorùbá wà ní Cuba, Yorùbá wà ní gbogbo country of the world, when we are talking of the headquarters of Yorùbás, ilẹ̀ Yorùbá yìí ni o, ilẹ̀ Yorùbá yìí ni o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Yorùbá, ìrìn àjò yìí ó ju anybody lọ, ó ju ẹnikẹ́ni lọ, ó ju ẹnikẹ́ni lọ. Àwọn bàbá wa dẹ̀ sọ nǹkan kan, wọ́n ní èéfín nìwà. Kí ni èèwà? Èéfín nìwà. Kò sí bá a ṣe lè da aṣọ bò tó dìtì mọ́nú nǹkan tó yóò padà ṣe kí ni, yóò padà wú jáde. That is ìwà oníkálukú lẹ̀ ń rí ẹ. Inú mi dùn, gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ́ wà ń bì, ẹ ti rí roles everybody ń play nsìn. Ẹ ti rí roles tí ìkọ̀kan gbogbo wa tá a ṣe kí ni, tá a play. Torí ẹ̀ ló yẹn sọ pé n tó ní kálukú ṣe nínú ìrìn àjò yìí, kàn sọ fọ́lọ́run pé bó o ṣe ṣe yẹn, kọ́lọ́run kó ṣe kí ni, kó san fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n tèmi kàn mọ̀ ní wípé àwọn ẹlẹ́dàá àwọn èèyàn kan tó wà nínú ìyà tí wọ́n ń jẹ̀yà, ẹ̀yẹn wò ó sìn, everyday wọ́n ń kidnap. Ẹ̀yẹn kan tí ẹ̀ wò, kidnapping yẹn kan tí ẹ̀ wá pọ̀ lénìí yìí ń sìn. Lánàá ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Adó Èkìtì lójú ọ̀nà, ṣé mo ti gbàgbé orúkọ agbègbè yẹn? Ó dà pé nìyẹn ń bọ̀ láti Adó sí eré abẹ yẹn, I think Ọyẹ́ àbí nǹkan kan ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Odidi bishop wọ́n jí gbé. Bó ṣe ń jí gbé lóńdó náà ń jí gbé lẹ́kìtì, náà ń jí gbé ní Kwara, náà ń jí gbé everywhere. Àwọn tó wá ń dàrin àjò eré, wọ́n ti gbàgbé pé that is the focus, wípé kí òpin lè dé bá gbogbo ohun tá à ń sọ yìí. Ṣùgbọ́n pánsá wa ò fura sẹ́, pánsá ti jáná. Ibi táwọn ọmọ Yorùbá tún wá bá dé, àwa kọjú ogun síra wa, àwa ń lùlù bó bá lè ṣe kíni, bó bá lè bàjẹ́ ó bàjẹ́, bó bá lè dogun ó dogun. Àmọ̀rí ò bá kú, kódà a tún lùlù àkóbá, a tún lù fúnra wa. Ó ṣeni láàánú. Kò sí tí aláǹgbá bá ti lanu láyé àbí tí ògiri bá ti lanu láyé, aláǹgbá ó ṣe kíni, yóò wọbẹ̀, yóò mọ gbádùn, yóò mọ sùn ni. Ibi tẹ́ ẹ bá ti rí disunity, tí ò bá ti sí òótọ́, tí ò bá ti sífẹ̀ẹ́, tó bá ti jẹ́ pé ìmọ̀ tara ẹni nìkan ló gbilẹ̀ ńbẹ̀ kan, that is the result. This is the result tá a mọ̀ rí. Thank God, inú mi dùn, gbogbo wa la jẹ́ ọ̀jọ̀gbọ́n tá à ń wòye gbogbo nǹkan bó ṣe ń lọ. Àti rí roles tó ní tẹ́nìkọ̀ọ̀kan wa tó ṣe kíni tá a play. Ṣùgbọ́n roles tó play, kọ́lọ́hún ó san fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Thank you jare, my brother Lawrence Ayétówò. Wọ́n láwọn gbàdúrà o pé kọ́lọ́hún kó san fáwọn náà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ àwọn. Àwọn ọmọ Yorùbá dáadáa ní gbogbo àwọn èèyàn yìí, gbogbo wọn náà ti nípa ńláńlá tán ti kó. Ṣùgbọ́n nípa ìwà ìkíyèsára àwọn èèyàn wa, nípa ìwà tara ẹni nìkan, nípa ìwà àṣòótọ́, nípa ìwà èmi ni àfèmí ni àfèmí ni, ẹ̀dẹ̀ wo bí tẹ́ ẹ bá dé. Ọlọ́run á san fún yín. Kì í wá sẹ́yìn nìkan ni yóò san fún, ṣùgbọ́n lágbára Ọlọ́run yín lẹ̀ jẹ́ èyí tó pọ̀ jù ńbẹ̀. Èpè kọ́, yóò san fèmí náà, yóò san fún gbogbo wa. Torí ẹ̀ ṣẹ́rí, gbogbo téèyàn bá ń ṣe láyé yìí, tó bá ti níbẹ̀rù Ọlọ́run, tó nífẹ̀ẹ́ èèyàn, tó fi tọmọnìkejì, tó jẹ́ pé bó ṣe ń ro tara ẹ̀, ó ń ro tọmọnìkejì, ẹ rí i pé gbogbo nǹkan ó mọ̀ lọ déédéé. Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, bí mo ti máa ń tẹnu mọ́ right from the time, Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, ẹ gbàgbé ìtẹ̀síwájú. Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, ẹ gbàgbé ìṣọ̀kan. Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, ẹ gbàgbé àṣeyọrí. That is the result n tá à ń rí. Ibi tẹ́rù àwọn èèyàn wá bà mí dé, àtúwá ń wa kò tó kú fúnra wa. Ọmọ Yorùbá, ẹ̀rù bà mí o. Ṣùgbọ́n gbogbo roles tó play, tèmi náà play, Ọlọ́run ó san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ara wa. Mo máa fàyè lẹ̀ lẹ́nu ẹ̀yìn èèyàn kan ó pè. Now, tẹ́ bá wo topic kejì, torí mi ní pẹ́ púpọ̀ lórí ètò yìí, mo kàn fẹ́ kí ẹ̀yin gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ ń pè mí, ìpè pọ̀, message pọ̀. Ẹlòmíì kan ti rò pé ṣó lè tó ẹ̀ kó lé. Ẹ mọ̀, gbogbo nǹkan náà yẹn gbọ́dọ̀ ó gba ọgbọ́n, ká dẹ̀ máa ṣe bí Ọlọ́run bá ṣe ń ṣe kíni, bó bá ṣe ń darí èèyàn. That is bí ẹ̀mí inú mi bó bá ṣe ń darí mi. That's how I do my things. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tó ń lọ ní o, ẹ mọ̀ bá mi share ẹ̀ kí gbogbo àwọn èèyàn wa káwọn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ètò kan tí mo ṣe àná ní àbọ́jọ́ wo, ó dẹ̀ pa àná náà ni, yes, àná. Mo mọ iye calls tí mo gbà, mo mọ iye messages tí mo receive lórí pé if you have an account with any Nigerian bank, tí mo ní àwọn èèyàn gbọ́dọ̀ wo program yẹn lánàá. Ah, àṣé ìjàmbá ti ṣẹlẹ̀ sáwọn èèyàn wa tí ò ń ṣe díẹ̀. Mo fi fọ́nrán ọmọbìnrin kan hàn yín lánàá tí wọ́n withdraw 4 million plus nínú àkáǹtì lady yẹn, 4 million plus. Now, lady yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kan wípé bó ṣe jẹ́ bẹ́ẹ̀ kò yé òun, torí pé kí ni, òun ò ń lo àkáǹtì ATM láti ra nǹkan ní online, òun ò ní token. Ok, lady yẹn ti wá padà lọ sí báǹkì yẹn náà. Ìgbà tó padà dé báǹkì yẹn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ní kó kọ lẹ́tà kan. Wọ́n ní pé the only money táwọn lè refund inú ₦4 million yẹn is eight hundred and was it not 850. Màá play fọ́nrán yẹn fún yín kí nǹkan tí mò ń sọ kó lè yé yín, torí ẹ̀yin tẹ́ ẹ̀ tí come across fídíò yẹn. Ẹ jẹ́ kí n sáré play fọ́nrán yẹn. Ẹ bá mi share ètò yìí kó tẹ gbogbo àwọn èèyàn wa lọ́wọ́.
Bank for me o. Please, you should keep tagging Zenith Bank for me o. I want my money back oh. Now they're telling me it's only 850,000 naira they were able to salvage from Access Bank. And it's Access that has the 3.9 million. UBA just has 102,000 naira. They're telling me it's only 850,000 they were able to salvage from Access. That's what they are going to refund to me. That you can get a court order for them to refund it. That any other money, they are not liable for my loss. For 4 million, over 4 million naira. Please, so you should keep tagging these people, because I know if it's a celebrity that lost this money, they will attend to the celebrity, because they've seen an ordinary Nigerian. We no care who go fight for am. They tell me say na 850,000 they will give me back. I don't 4 million naira. I just lost my job December. This is money I'm trying to use to start a business. My rent is there. This is my life savings. Everything I've worked for since 2021 August. I moved to Lagos on my own. Please, I need my money back. I've gone to their head office today. They are telling me that they will get back to me. That's what everybody have been saying. I've been shouting. Please, I don't know what else to do. I don't know what else to do. I've seen somebody that does not know who that does not have who will fight for her, because I know if it's a big name, if it's an influencer, if it's an influential person, they will do this thing. Please, you should keep tagging Zenith Bank. I need my money back. I need my money back, please.
Ẹ̀yin èèyàn wa, mo rò pé ẹ ti ní òye díẹ̀ lórí nǹkan tí arábìnrin yìí tó sọ. Now, kí ló ṣẹlẹ̀ sárábìnrin yìí? Inú ọdún yìí náà ni o. Ẹ wá mo tó fọ́ ni ṣe rí, èmi náà ti ní ìrírí yẹn rí lórí báǹkì Nàìjíríà. Ṣe rí program tí mo wá ṣe lánàá yẹn, ó tún wá jẹ́ kí n túmọ̀ wípé ah, àṣọ ti pa àwọn èèyàn sára báyìí. That's one of the reasons why ta fi ń pariwo pé ká fọwọ́sowọ́pọ̀, ká lè láwùjọ tó nítumọ̀, ká lè láwùjọ tó jẹ́ wípé sanity á wà, ká lè ní àwùjọ tó jẹ́ wípé ọkàn á balẹ̀, ká lè láwùjọ tó jẹ́ pé wọn ò ti ní rí ẹlù ní jìbìtì. Torí tá a bá ń sọ àwùjọ tá a wà yìí, ẹ máa rí i pé jìbìtì ṣe kí ni, ó pọ̀. Now, ó kówó sí bank sínú àkáǹtì ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn èèyàn wa o, pàápàá jùlọ àwọn tó wà Nàìjíríà.
Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ wọn o. Now, ó kówó sí bank account ẹ̀. Àwọn kan dẹ̀ ó lóun kàn déédéé rí alert ní wípé wọ́n yọ 2 million, wọ́n yọ kinní kan, wọ́n yọ kinní kan, tí wọ́n fi yọ more than ₦4 million kúrò nínú account ẹ̀. N tó wá fọ́nà ni wípé arábìnrin yìí ní òun ò ní token, òun ò ṣe any transaction, òun ò link account to anybody. Ó wá lọ sí bank, ó lọ report ọ̀rọ̀ yẹn. Òun wá lọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ yìí ń sìn. Account méjì ló ní wọ́n transfer owó yẹn sí. Wọ́n transfer sí UBA, wọ́n dẹ̀ transfer sí I think GT Bank from Zenith account ẹ̀ láti transfer àdúró owó yẹn. Now, lady yìí jẹ́ kó máa yé wa wípé was it not 2020 or 2021 ló lóun dẹ́kun in the first previous video tó ṣe pé gbogbo owó tó ń tù jọ pé ex staff, ó dà pé ex staff Zenith Bank ni. I don't know what happened. Ó ní wọ́n òun lose iṣẹ́ òun. Was it not last year? Gbogbo owó tó wá gádà jọ pé kóun fi set up ara òun kó náà lè dàdú ẹ̀yẹn wò. Just young lady. Wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ fa. Now, ṣé àwùjọ tí wọ́n bá mọ tí wọ́n ń ṣe, ṣérù nǹkan báyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀? Because it's a simple thing. Ó dùn ún trace àwọn tó gbìyànjú tó ń jí owó arábìnrin yìí. Ó dùn ún ṣe kíni, wọ́n dùn ún get. Ṣé bá account kan ni wọ́n transfer owó yẹn sí? Ṣé báwọn èèyàn kan ló ní account yẹn? Ẹ get tí mò ń sọ? Very simple. Kò lani lóògùn tó bá jẹ́ pé àwùjọ tí wọ́n mọ tí wọ́n ń ṣe torí wọ́n pé ń bẹ̀ ni, kò láwọn lóògùn lọ láti mú àwọn tó wà ń di case yẹn, tó ṣiṣẹ́ láabi yẹn. Bọ̀ kí ni wọ́n sọ fún un? Ó nígbà tó ń dé bank, ó ní wọ́n sọ fún un pé wọ́n ní kò lọ kan lẹ́tà kan, wọ́n ní kò lọ ṣe kinní kan. Wọ́n lẹ́tà tó wá sọ fún un wípé the only money táwọn lè dá padà fún un ní ₦850,000 nínú more than ₦4 million, nínú more than ₦4 million. Now, ṣé nígbà tí mo ṣètò yẹn lánàá tí mo fi sórí ìkànnì wa, mo wá rí message àwọn èèyàn, oríṣiríṣi message. Ẹlòmíì ní 2008, ẹlòmíì ní 2004, irú ẹ̀ ti ṣẹlẹ̀ sóun rí. Ẹlòmíì lówó yẹn òun ò rí mọ́, ẹlòmíì lówó yẹn òun ò kàn tiẹ̀ rí gbà, òun ò rí kankan ṣe lórí ẹ̀. Báwo lèèyàn ṣe máa owó tó fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́, tó ṣe wàhálà lé lórí? Ṣebí a wò pé báǹkì náà ló save jù, is the safest place tó lè keep owó ẹ̀ sí. Ibẹ̀ gangan náà tó wá ń wọ́wọ́ yìí. Now, I told us in the last program tí mo ṣe lánàá wípé èmi náà experience something like this. Was it not around? But owó tèmi ò pọ̀ rárá, owó kékeré ni. Ó máa yẹ tó bá bí 7-8 years ago. Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí mi, I was like, "Ah, báwo ló ṣe bí dédé máa pòórá jáwó ní account mi?" Máa wò pé kí ni mo fẹ́ ṣe. Ok, mo lọ sí branch mi, mo complain, mo lodge complain yẹn. Wọ́n ní wọ́n ti send the complain yẹn sí headquarter pé they will work on it, they will get back to me. Oṣù kìíní kọjá, oṣù kejì kọjá, ìkẹta kọjá, nothing, kò sí nǹkan kan tí mo rí. Náà mo wá wò pé, ah, kí á ni mo fẹ́ ṣe? Mo kàn sọ̀rọ̀ yẹn lójú ọ̀rẹ́ mi kan ni. Ọ̀rẹ́ mi wá sọ fún mi pé, "Ah, ọ̀rẹ́, kò lè tó yẹn, just let's do something, let's write a short message, bóyá àti kí ló ń pè debit alert yẹ àti gbogbo ẹ̀, ká send ẹ̀ sórí Facebook, orí Twitter and all those social media." And we did it. Attack the Central Bank, ICPC, EFCC, gbogbo àwọn tá a sábà pé necessary pé àwọn lọ́ọ̀yà táwọn pé human rights activists, attack gbogbo wọn. Could you believe owó yẹn, within 4 days I got my refund. Wọ́n refund owó yẹn padà. And I've been going to the branch for 3 months, tó ní kò sí solution. Now, ẹni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, ìwọ náà lè lo tactics táwa náà lò tó ṣiṣẹ́ fún wa yẹn. Ẹ tún wá máa wo ẹlẹ́ẹ̀kejì tí mo tún ní tó ṣẹlẹ̀ sí èèyàn tó súnmọ́ mi. Ẹni yẹn súnmọ́ mi ni. N tó ṣẹlẹ̀ sóò ní wípé bó ṣe ṣẹlẹ̀ náà lòun náà kàn déédéé rí alert tó ń pòórá nú account. Àwọn òbí à ní ò gbowó, how come? Bó lówó ta ló ń gba owó mi? Nígbà tó máa fi débẹ̀, owó tẹ́lẹ̀ lẹ́ni tùjọ́ kún fẹ́ fi settle down, fẹ́ gba lérò náà, fẹ́ bẹ̀rẹ̀ business tó ń more than ₦1 million, owó yẹn lọ. Àwa ò pé kí ló lè ṣe. Ó ti pòyì báǹkì, báǹkì ní kò sí nǹkan kan táwọn lè ṣe sí. Ah, sówó yìí máa wá lọ bẹ́ẹ̀, owó ogún ogún ojú òun. Kí lárákùnrin wá ṣe? Bó ṣe involve lọ́ọ̀yà ń díẹ̀ nìyẹn. Lọ́ọ̀yà tó involve lórí ọ̀rọ̀ yẹn, Bí lọ́ọ̀yà ṣe take it up nìyẹn. Ìgbà tó máa take matter yẹn up, wọ́n fà lọ síwájú, wọ́n fà lọ bọ̀. At last, wọ́n sanwó ẹ̀ fún wọn. Ẹ wá rí i pé one of the reasons why tá a fi ń pariwo rèé pé kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde ká lè ní àwùjọ tiwa tó máa jẹ́ àwùjọ gidi. Now, báwo lèyẹn ṣe máa kówó sí báǹkì tó wá pòórá, tí báǹkì dẹ̀ máa sọ pé àwọn ò mọ̀? Even ẹlòmíì ò ní ATM card, á dẹ̀ kàn ṣáà rí pé wọ́n ṣe kí ni, owó ń lọ ni. Now, tẹ bá ṣe findings dáadáa, ẹ máa rí pé àwọn insider kan wà. Ìdí nìyẹn táwọn bàbá wa ṣe sọ wípé bí kulé ò pani, tòde ò lè pani. Now, àwọn insider kan wà tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń lu jìbìtì. Àwọn náà máa fún wọn láwọn informations wọn. Tó bá ti fún wọn láwọn informations wọn, wọ́n á dẹ̀ ṣe kíni. Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ́dún arìnlẹ̀ o. Maybe bóyá yìí náà ti encounter irú nǹkan báyìí rí, tàbẹ́ ti léèyàn tó ṣẹlẹ̀ sí tẹ́ ẹ mọ̀. I want you to comment. Mo fẹ́ kẹ́ ẹ comment. Ṣe rọ́rọ̀ yìí, ìgbà program tàná tí mo ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ fún mi pé I should come up extensively lórí program yìí. Ó kún one of the reasons why tí mo fi pé okay, let's do something on this program, on this matter, tí mo fi jáde wáyé pé yes, we have to, àkókò ti tó tópin gbọ́dọ̀ dé bá gbogbo kìíní. Now, mo wá ń wo, mo ń follow matter yẹn lórí Twitter. Oríṣiríṣi àwọn èèyàn wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ń tag, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹnìkan kàn tiẹ̀ sọ pé à tag sososososo, ó tag yẹn. Nígbà tí yẹn reply, ó ní kó write, kó consult Central Bank Consumer Clinical Protection. Now, ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá encounter irú kan báyìí, because mo ti gbọ́ lórí so many case lórí this kind of something, bóyá ẹ wà Nàìjíríà, bẹ́ẹ̀ bá dẹ̀ sí Nàìjíríà gan, ẹ search fún consumer protection, ẹ tag wọn. Tẹ́ bá tag wọn, àwọn consumer protection yẹn, they are working, yes. Kíní kan irúkè ìrà, something like that lórúkọ ọ̀gá wọn. I've seen many cases irú kan báyìí tó yẹ pé wọ́n bá wọn jà lórí ẹ̀ tán dẹ̀ rí ẹ̀tọ́ wọn gbà. Ṣe rí one of the problem tọ́pọ̀lọpọ̀ ní ni pé ọ̀pọ̀lọpọ̀ ò mẹ̀tọ́ ẹ̀. Ẹlòmíì dẹ̀ mẹ̀tọ́ ẹ̀, ó ti wò pé àwùjọ tá a wà, tó ń bá dìde, kí ló ń fẹ́ ṣe, kí ni ta ló fẹ́ gbà ń bẹ̀? Ẹ ti mọ̀ pé àwọn tó jẹ́ tó wà nípò òkè nìkan, àwọn ẹnu wọn tọrọ. Àǹtí òdẹ yẹn kórìí irú tá à ń sọ rèé pé kò normal. Bóyá olówó àbó olówó, bóyá o mọ̀ èèyàn àbó ò mọ̀ èèyàn, kò yí wọn kò wọn gbọ́dọ̀ fìyà jẹ ọ́. Ẹ̀yẹn wá wo young lady ń sìn, wọ́n ń dá sí ìbálàsìbò ló kiri lórí pé kíni, lórí pé ó kówó sí báǹkì. Ẹ wàá mọ tó fọ́ níbẹ̀ ni pé arábìnrin yìí wá sọ nǹkan kan. Ó ní wọ́n sọ fún òun wípé token ni wọ́n lò tí wọ́n fi ráyè withdraw owó yẹn kúrò lákàntì. Now, lady ẹ̀ wá sọ pé òun ò ní token, ò gba token kankan lọ́wọ́ wọn. Can you hear that? Wọ́n tún wá ń sọ fún wípé they can only refund ₦850,000 out of ₦4 million. Tẹ́ ẹ bá wò ó, even in the banking sector, corruption tó wà ń bẹ, ìwà àbàjẹ́ tó gbilẹ̀ ń bẹ, no be small, no be what, no be small. Ẹ rí i pé gbogbo everywhere ní corruption yẹn ṣe kíni, ó lágbára. Èyí tẹ́ ẹ bá ti nírú encounter báyìí, tẹ́ ti come across irú challenge báyìí pẹ̀lú Nigerian bank, ẹ comment. I want to hear from you. Àwọn èèyàn pọ̀. Mo mọ iye comment tí mo gbà lánàá, mo mọ iye comment tí mo ṣe kíni, mo dẹ̀ mọ iye call, mo dẹ̀ mọ iye messages táwọn èèyàn send sí mi pé tí wọ́n appreciate mi lórí this particular issue. Ọ̀pọ̀lọpọ̀ ti fi ṣe iṣu inú ẹ̀ kú, wọ́n ti wò pé ó ti lọ náà nìyẹn. Kò lọ. You have to take it up. Owó ẹni, ẹ̀tọ́ ẹni. Mi ò gbọ́ rí téèyàn máa kówó sí báǹkì tó ò ní ATM, tó wó dẹ̀ ń fò kúrò ní àkáǹtì ẹ̀. Oní báǹkì, mi ní dárúkọ báǹkì kankan pẹ̀lú wọn. Ṣebí báǹkì tó ṣẹlẹ̀ sí mi náà ń gbà yẹn, ẹnìkan sọ fún mi pé ó ní ó ṣe jẹ́ báǹkì nìkan ni kinní yẹn ló máa ń ṣẹlẹ̀ sí. Mo ní kọ́lọ́hún sọ wà ní everybody yá ṣe kíni kọ́lájú ẹ̀. Tẹ bá wò ó sìn, wọ́n ní ẹ mọ́ tọ́jú owó pamọ́ sílé. Now, báǹkì tán ní kẹ́ ẹ lọ máa tọ́jú owó sí, òun lówó ń pòórá yìí. Ṣé bá ṣe wá tẹ̀síwájú rè? Níbi tọ́rọ̀ àwọn èèyàn wá ti dùn mí nìyẹn o.
Tán ti gbàgbé àfojúsùn, tán ti gbàgbé ibi tá a ti ń bọ̀, tán wá bẹ̀rẹ̀ sí ní jàjà tí ò nítumọ̀, tán wá bẹ̀rẹ̀ sí ní gbẹ́ kòtò fúnra wọn. Ọmọ Yorùbá ń gbẹ́ kòtò, ọmọ Yorùbá ń lo ọ̀nà láti mú ọmọ Yorùbá ẹgbẹ́ kó sàṣàbalẹ̀ pé kí ló kàn mí, àmọ̀rí ò bá kú. Mi ò gbọ́rú ẹ̀ rí, mi ò gbọ́rú ẹ̀ rí. A ti gbàgbé n tó so wá pọ̀, a ti gbàgbé àfojúsùn. Ibi tọ́pọ̀lọpọ̀ tó ti wá kíyèsára, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tí wọ́n pera wọn lálátẹ̀lé, àwọn ni wọ́n ń tì wọ́n, wọ́n ń tì wọ́n. Ẹlòmíà wá sórí program báyìí, ní tí ò yẹ kó sọ, alá máa sọ. Ẹ wá wo ibi tó bá wa dé, ẹ wo ibi tó bá wa dé. Gbogbo owó tó fi bí ọdún bíi 4 tó fi tùjọ, just young lady, young lady tó wò pé òkè òun ò lè máa sún lóṣó, ìyẹn ò pé òun, kò sáǹfààní tó ń fẹ́ jẹ ńbẹ̀, wípé òkè iṣẹ́ là á ṣe, bẹ́ẹ̀ nìkan ò lè múṣẹ́ jẹ kó tún múṣẹ́ jẹ. Ó wá wò pé kóun fọwọ́ ara ń ṣiṣẹ́, kóun lówó tóun. Àwọn kan dẹ̀ tún ṣe kíni, wọ́n tó bọ́ bẹ̀, wọ́n tún ṣe kíni, wọ́n tún ń fa owó yẹn jọ. Ń tà ń sọ rèé, gbogbo ohun tá a láàfẹ́ kó tẹ̀síwájú mọ́ rèé, gbogbo ohun tá a láàfẹ́ kó kọ̀ǹtínú mọ́ láwùjọ wa rèé, táwọn kan ò jẹ́. Ṣùgbọ́n èmi mọ̀ tó dá mi lójú. Ok, Ọláwọlé Afọlábí, ìgbà wo ni saint yín, ìgbà wo ló ṣẹlẹ̀? Let me know, ìgbà wo ló ṣẹlẹ̀? Oṣù kelòó ní, ọdún mélòó ní? That's ara tí mò ń sọ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti encounter problem yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. I want this particular video program tí mò ń ṣe kó go viral gan. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ṣe iṣẹ́ onú ẹ̀kú tó ti rò pé kò sọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ dẹ̀ wà if you know the right thing to do. Àwọn even àwọn lọ́ọ̀yà kan wà tó yẹ pé wọ́n jẹ́ human rights activists tó yẹ pé wọ́n ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, and they will fight this battle for you and you will get your money back. Ṣùgbọ́n tó máa ti rí i pé ìwọ náà ò gbé gbèsè kankan, wọ́n á kàn ya ṣe kínni, wọ́n á tẹ owó yẹn rì ní àìmọye owó ọ̀pọ̀lọpọ̀. Tíru lady tí ò bá ké síta ń sìn, báwo la ṣe fẹ́ mọ̀? Òun náà fi sọ wípé ọwọ́ tó bá ń dùn èèyàn, èèyàn ń ṣe kínni, èèyàn ń kì í bọnú aṣọ, wàá fi ìta báyìí, wàá jẹ́ kí gbogbo ayé wọn rí i pé ọwọ́ yìí ó ń ṣe kínni, ó ń dùn mí o. Ẹ̀yin tẹ́ ẹ bá lóògùn ẹ o, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ohun tí mo lè lò sí o. Irú àwùjọ tá a wà nìyẹn. Ok, May last year, èló lowó yẹn? Èló lowó yẹn? Èló lowó yẹn? We take it up. Irú ìyà yìí ò gbọdọ̀ máa ṣẹlẹ̀. Báwo lè yẹn ṣe máa, I don't know. Ṣẹ́rí, ó máa àwọn kankan máa ń ṣe mí téèyàn bá kàn ro gbogbo nonsense tó ń ṣẹlẹ̀. Àwọn kan á dẹ̀ jókòó síbì kan láì gbé láì fà, gbogbo ohun tí wọ́n ń forí ara wọn rò ní pé bọ́n ṣe máa lu ọmọlàkejì wọn ní jìbìtì. Gbogbo ohun tí wọ́n ń rò ní pé bí nǹkan tọmọlàkejì bó ṣe máa jẹ́ tiwọn, òun làwọn ń forí wọn rò. Ṣáwùjọ nìyẹn? Ṣebí tó yẹ ká fọ̀ mọ́ nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ gan láàrin àwọn ọmọ Yorùbá ara wa, àwa tá a lọ sílẹ̀ tuntun nìyẹn o. Ṣé bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ láàrin wa? Sára tá à ń sọ nìyẹn. Ìdí nìyẹn tó oníkálukú ṣáà ń ṣe tó wù ú ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé gẹ́gẹ́ bí tí mò ń bá bọ̀, ah, 400,000, owó ńlá ni o. Ah, ẹ wá dé mọ́ra, bó o ló ṣe jẹ́? Òkè, bóyá kẹ́ chat me up lórí WhatsApp, màá tó fi nọ́mbà mi síta yìí tẹ́ bá ní, tẹ́ bá fẹ́ pè. That's one of the ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò. Ẹ dẹ̀ mọ́ gbàgbé ibi tí mo ti bẹ̀rẹ̀ wípé pánsá ọmọ Yorùbá ò fura, ó ti jáná. Ajá wa ò fura, ajá ṣe kíni, ajá ti jò. Onílé wa ò fura, olè ti wọlé, ó ti ṣe kíni. Àánú lady yẹn ṣe mí, ó ní kó má lọ pokùnso. No, let's just be sincere. In the situation of Nigeria ní bó ṣe wà yìí, kéèyàn tó lè gather ₦4 million jọ, ah, ₦4 million four name, ah, látọjọ́ tẹ́lómi ti ń ṣiṣẹ́, kò ríru owó yẹn kó jọ rí o. Four ₦4 million. Ẹ̀yin náà ẹ wo ẹni tó sọ̀rọ̀ yìí sìn, ₦400,000, just like that. ₦400,000 òun lówó tiẹ̀ tí wọ́n wọ́ lọ lákàntì. Ọláwálé Àlàbí, ₦400,000. Yìí náà, that's a lot of money, that's a lot of money. Ebi gbogbo tó yẹ ká ṣe ní kí gbogbo wa múra, ká fọwọ́sowọ́pọ̀, kí gbogbo wà bàjẹ́ ilé dópin, ká lè lọ nù ìlú tuntun, kí wà tuntun ó lè kó lè ṣẹlẹ̀, kí gbé ká kó má ṣe anybody tí ó mọ̀ fọwọ́ lágbẹ́ nìkan lójú, tí ò ní nídìí kó mọ anybody kó tó sọ̀tọ̀ ọ̀rọ̀ rẹ̀ out. Ṣe bí irú àwùjọ tá à ń jà fún nìyẹn. Àtàdarí o, àtọmọ ẹ̀yìn o, lágbára Ọlọ́run, Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo sọ kíní kan fún wa pé mi ní pẹ́ lórí ètò yìí. I won't take our time. Ọlọ́run á ṣe kíni? Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ok, bóyá kí n sí ojú òpó lẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, bóyá ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, bóyá ẹ̀yin náà ti experience irú encounter yẹn rí, tán ti gbé owó yín lọ, ẹ kó sí bank, owó yín kàn ń pòórá, owó kàn ń ṣe kí ni, owó ń pòórá. Mi ò mọ̀ pé owó máa ń fò, owó lẹ́sẹ̀ tó fi máa ń rìn bọ̀ ní Nàìjíríà ń sìn. Ok, kò kàn tí ẹ̀ jọ mí lójú náà. Ìgbà tí ejò ti ń mu owó, àbẹ́ ẹ̀ gbọ́ ni, ejò gbé owó mi, millions of naira. Ah, Ọlọ́run gbọ́, kò sí tẹ́ ẹ̀ ní gbọ́, kò sí tẹ́ ẹ̀ ní gbọ́ ní Nàìjíríà, kò sí tẹ́ ẹ̀ ní rí. Ẹ̀yin tẹ́ bá ní tẹ́ fẹ́ sọ, ẹ máa pè mí, ẹ dá sétò. Tabadẹ̀ rẹ́yìn tẹ́ ẹ jẹ́ bóyá bí agbẹjọ́rò, ẹ̀yin tí bóyá tẹ́yìn náà lè render help lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ẹ pè wọlé. Ọ̀nà wo la lè gbà? But one of the way tẹ́ lè lò tó lè work, èmi ti lórí and it has worked for me, ó ní wípé irú sìn yẹn, ẹ kọ bí incident yẹn bó ṣe ṣẹlẹ̀, ẹ kàn type ẹ, ẹ lọ kọ, bó jẹ́ Twitter ni àti Facebook, ẹ lọ kọ síbẹ̀. Kẹ wá tag àwọn wo, ẹ tag EFCC, Central Bank, ẹ tag wọn, báǹkì yẹn gangan fúnra wọn, ẹ tag wọn. Are you getting me? Torí ẹ jẹ́ ń fún yín láṣìírí kan, àwọn báǹkì yẹn, wọ́n fẹ́ kórúkọ àwọn bàjẹ́, so that wọ́n á tètè take care up, because èmi ò ní gbọ́n sìn wípé mo kówó sí báǹkì account mi ní báǹkì yẹn, kówó mi sọnù, kẹlómi tí wàá fẹ́ open bá account pẹ̀lú wọn. Ẹ mọ̀ pé tó bá ń gbọ́ rọ́ọ̀nù o, èèyàn á tètè ṣe kíni, á tètè gbérọ́. Now you can use that tactics láti ṣe kíni, láti get owó ẹ̀ padà. Tag EFCC, tag ICPC, tag consumer protection, tag gbogbo wọn, even that bank tó ti ṣẹlẹ̀ yẹn, tag wọn. Mo mọ̀, I trust our people. Tó bá ṣe ń rí irú post yẹn, wọ́n á máa bá yẹn repost yẹn, wọ́n á máa bá yẹn retweet yẹn tí ó fi dé gbogbo ibi tó yẹ kó dé. Wọ́n á bá yẹn retweet yẹn tó máa fi ṣe kíni, tó máa fi dé gbogbo. Bí abákan náà lórí WhatsApp àbí Facebook, wọ́n á bá yẹn share ẹ̀ débi tó fi máa débi tó yẹ kó ṣe kíni, débi tó dé. That's one of the way tó fi lè recover owó ẹ̀ padà o. Bóyá arú ẹ̀ ti ṣẹlẹ̀ sí ẹ, tó o bá ti try ẹ̀ tẹ́lẹ̀, go and try it. Ó lè ṣiṣẹ́ fún ẹ, because I'm a living testimony, ó ti ṣiṣẹ́ fún mi. After 3 months tí ó ṣẹlẹ̀ sí mi, tí wọ́n tó wo tèmi ti lọ, tí mo ti lọ lodge complain ní bank, tán ní they will work on it láti head office, tí mo dẹ̀ lọ bẹ̀ for 3 months tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀, lọ́rẹ́ mi kan já mi pé, "Ọ̀gbẹ́ni, já ṣe báyìí, it's going to work." A dẹ̀ ṣe, and kò pé 4 days tí wọ́n fi refund owó mi, kò pé 4 days. Hello.
Èyí ló bá wà.
Yes, sir.
Ẹ kú sí takuntakun o.
Yes, sir.
Ọlọ́run á máa gbà fún yín. Èmi ni mò ń write yín lórí 400,000 yẹn.
Okay.
Bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ ṣe máa help me out. Àtàná tí mo ti gbọ́ show lady yẹn ni mo ti ń try láti get ní, but mistakenly fún mi lálẹ́ yìí. Mo kàn click yín ni mo wá rí pé ẹ wà online. Mo fi write gba àwọn nǹkan tí mo write yẹn. Ó ṣẹlẹ̀ wípé First Bank account mi, when I was in Nigeria last year, mi ì gbé Nàìjíríà, wọ́n já ₦400,000 kan lórí account mi, 200 lẹ́ẹ̀mejì. Mo wá lọ sí báǹkì mi, branch mi gangan, mo lọ complain. Wọ́n wá sọ fún mi pé mo láti fill form kan.
Mo fill form yẹn, wọ́n process it. At the end of the day, the so-called account officer àti branch so-called manager wá sọ fún mi pé àwọn ò lè answer mi lówó yẹn wà, wípé they have to send my letter to Central Bank, tí Central Bank ló máa feed àwọn bank níbi tí owó mi lọ.
Manager.
Mo wá bá wọn pò ó, wọ́n wá ní ẹ pé that's the formality. Mo wá dákẹ́, mo ní, well, I will be waiting for the formality. Mo wá sọ fún wọn yìí pé I'm not staying in Nigeria, I do stay abroad. Báwo ni mo ṣe máa gbọ́ result? Wọ́n wá sọ fún mi pé mo ṣe máa gbọ́ reply. Wọ́n ní ọdún tẹ̀lé ní pé àwọn máa send lẹ́tà mi lọ sọ́dọ̀ Central Bank, wípé wọ́n máa get back sáwọn pé àwọn dẹ̀ máa feed me back. Meanwhile, mo wá sọ fún wọn pé I'm flying back in next 3 days. Báwo ni mo ṣe máa mọ reply? Wọ́n ní kí n bẹ̀rẹ̀ sí communicate pẹ̀lú account officer mi. When I collected the number of the account officer in their presence in the bank premises, n bá pè yẹn, ìyẹn ò gbágo. The next thing tó máa sọ fún mi ni pé wọ́n ní ẹ ó lóyún, ó dẹ̀ ti heavy, wípé so gbogbo ìgbà kan ló máa ń gbágo. Mo wá ní báwo mo fẹ́ get ẹni tí ẹni account officer mi? Ok, ó ti lóyún, ó ti heavy, why tí bank ò ṣe àṣà ẹlòmíì tó máa yé bẹ̀? Wọ́n ní ẹ pé tí ò bá ti give up, wọn ò ní àṣà ẹlòmíì, nǹkan nǹkan bẹ́ẹ̀ já. Mo ṣáà bá wọn fà á títí títí tí 3 days later ni mo ti padà sí Germany níbà. Mi ì gbọ́ anything lórí ₦400,000 up till now. So bẹ́ẹ̀ máa ń pè out.
Ẹ
Mo ní people, mo ní details. Ẹ máa gbọ́ sà, mo sọ o, mo ní details owó yẹn ṣe jáde lórí account mi, 200 200. Mo asterisk ẹ̀. I have the document with me here.
Good. Ẹ jẹ́ kí n béèrè kan. Kí ni wọ́n ná jáwó yẹn fún wọn state yẹn síbẹ̀?
Wọn any nothing. Wọ́n àwọn fúnra wọn kàn fún mi pé owó yẹn jáde l'account mi, but ibo ń lọ, ọ̀dọ̀ ta ló lọ, talent, kí ni mo fi ṣe? Wọ́n ní Central Bank ló lè answer question yẹn. Mo why? You are my account officer, you are my bank títí lò láti.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Fraud ti wáyé ńbẹ̀ yẹn.
Central Bank. Kí lẹ rí sà?
Jìbìtì ti wáyé ńbẹ̀ yẹn. Ṣé Central Bank lẹ lọ open account pẹ̀lú ni tó fi máa sọ pé àwọn fún yín pé àwọn ò mọ ibi tí ó lọ?
Mo tún threaten wọn yí pé I will close the account. Wọ́n ní ẹ kí n má ṣe bẹ́ẹ̀, ẹ it was new Nigeria policy, wípé ẹ tó ẹ̀yin ni mo open account pẹ̀lú náà, ẹ̀yin lówó mi lọ lọ́dọ̀ yín. Mo rí lórí state, mo I have all the statement of account here tí mo kó lọ fún wọn, wípé mo rí pé owó ìjáde lórí account mi, 200 200 into two times, wípé báwo lówó yìí ṣe lọ, ibo ló lọ? Wọ́n ní Central Bank ni ó máa lè fáwọn ní update. Ah ah, mo ní I'm disappointed in you, First Bank. At the end of the day, wọ́n fún mi ní 3 days, no, 7 days, sorry sir, and I have to fly back the next 3 days. Mo tún sọ fún woman yẹn ní branch mi wípé I'm flying next 3 days. Ó ní ẹ kí n má worry pé àwọn máa get back sí mi. On what platform? Ó ní kí mi lọ join diaspora kìíní kan account. Mo ní kí ló kàn mí pẹ̀lú diaspora?
Ẹ mọ nǹkan tí màá ní kẹ́ jẹ́ á ṣe. Ẹ mọ nǹkan tí màá ní kẹ́ jẹ́ á ṣe. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí social media. The reason why tẹ́mi fi sọ pé ká bẹ̀rẹ̀ ńbẹ̀ ni wípé èmi ti lò ó, ó dẹ̀ ṣiṣẹ́ fún mi because èmi náà ti experience.
Àwọn gbọ́ nǹkan tẹ sọ lórí 20,000 tó já lórí account 3 months, mo gbọ́.
Àní mo ti ń pò yìí more than 3 months tí wọ́n dá mi lóhùn. Immediately tí mo send message yẹn sórí Twitter, tí mo tag gbogbo àwọn tí mo tag yẹn, kò pé 4 days, mo kàn déédéé rí refund owó, pé mo kàn rí owó yẹn, pé wọ́n ti dáwó yẹn padà s'account mi ni.
In fact, ẹ bá lè help mi lórí ẹ̀, I need the money more than anything.
Ẹ mọ̀.
Màá spend owó yẹn fáwọn tí wọ́n wà less privilege, nítorí pé mi lè wá sí Nàìjíríà. Mo wà speechless, mo wà dọ́ndà lórí action tó yẹ kí n carry out láti last year May yẹn. Mo lọ in person, mo lọ in person time without number on wọ́n join mi mọ́ Central Bank tí mi mọ̀ lọ́kàn mi pé èmi tí mi wà lẹ́kọ̀ọ́ account.
Ẹ mọ̀.
Mo tún sọ fún account officer yẹn wípé, Look at the record of my account. This account has been open before you graduated as a secondary school student." Pé so why tó ṣe máa account mi mọ́ Central Bank tí mi mọ̀, tí mi ní communicate pẹ̀lú ẹ̀? Even I was even telling her wípé, "Okay, give me the central CBN data tí máa fi communicate pẹ̀lú wọn." Ó ní no, ó ní it's not authorized.
Wípé àwọn náà á máa get back. Báwọn kan máa ṣí àlejò ẹ̀ pẹ̀lú mi, ₦400,000.
Ah, that's a lot of money. Kò ń ṣòwò kékeré. Ẹ mọ̀ nǹkan tí màá ní kẹ́ yá ṣe. Ṣe bẹ́ẹ̀ yín sì ní gbogbo details yẹn lọ́wọ́?
Yes sir, everything, everything.
Ṣé bẹ́ẹ̀ wà on Twitter?
Sí on Twitter.
Ẹ sì ní Twitter?
Ẹ YouTube nìkan ni mo wà pẹ̀lú yín.
Ah, ìbá dẹ̀ ní ìbá ní tó wáyé pé ẹ lè lọ create Twitter account ni ó ní because tó bá yá, wọ́n máa béèrè question kan tẹ́mi ò ní lè dáhùn. Ó máa easy fẹ́yìn because ẹ̀yin ló ṣẹlẹ̀ sí. Ẹ get? Tẹ́ bá lè lọ create Twitter, máa fún yín ní Twitter handle mi, kẹ́ tag èmi náà. Èmi náà bá yín retweet ẹ, gbogbo wọn tẹ́ ẹ̀ máa tag tọ́rọ̀ yẹn máa fi tó máa fi yá, máa fún yín.
Máa lọ open Twitter.
Ẹ lọ open.
Lágbára Ọlọ́run, lọ́la lágbára.
Ẹ tẹ́ bá ti open, ẹ draft kíní yẹn bó ṣe ṣẹlẹ̀. Ẹ kàn chat me up lórí WhatsApp nọ́mbà tẹ́ fi pè mí. Gbogbo wọn tẹ́ máa tag, á jẹ́ kẹ́ mọ̀, mo lè send wọn sí yín.
Okay sir.
Ẹ tag gbogbo ẹ tag mi náà, àwa máa retweet ẹ rí pé.
Ẹ jọ̀ọ́. Kàkà tí wọ́n ṣe máa jẹ́wọ́ yẹn, ó pè mí kí n fáwọn aláìní.
Yes, ó better now. Àwọn akànjókòó sọ n tá à ń sọ nìyẹn o. Fraud tó ń wáyé ní banking sector no be small.
₦400,000 lówó yẹn o.
Ṣó wáá jówó kékeré?
Ẹ jẹ́ tún bá wa parí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, eléyìí ò kan ọ̀rọ̀ owó. Mo fẹ́ kẹ́ bá wa pariwo àwọn èèyàn wa lórí ìjàngbara tá à ń jà yìí. Ẹ má ní mo dà á pọ̀.
No, méjèèjì náà là ń ṣe pọ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́.
Méjèèjì là ń ṣe pọ̀.
No, ẹ ní ẹ bí mi sà pé kí ni mo fẹ́ sọ.
Ok sir, mo ń gbọ́ yín sir.
Èmi máa ń jà ní banking industry gan. Níbi ara nǹkan tá à ń sọ fáwọn èèyàn wa tí wọ́n jẹ́ ká mẹ́tọ́ wa nìyẹn. By rank of my age, I'm over 50. Ọmọ kan tó ń ṣiṣẹ́ nínú bank premises, tí mo bá kíw tó bá máa pè mí, ó lè ní Àlàbí Ọláwálé, màá ní, "Withdraw that statement. I deserve mister from you." Káwọn èèyàn náà máa kọ́ nǹkan yẹn. Ọmọ tí ò jọ ọmọ 35 lọ, á máa pè mí over 50. Despite kí mò ń kówó síbẹ̀, tó bá máa pè mí, kò ní attach Mr or Mrs. Ẹ káwọn èèyàn wá mọ̀ pé it's their right. Mo ti torí ẹ̀dá báǹkì rú rí. Ẹ jẹ́ kó máa mọ̀, ẹ rí pé ó máa ti ṣẹlẹ̀ sẹ́yìn náà rí. Ẹ bá submit kankan báńkì, bá máa pè yín, wọ́n lè ní Àràbà Akínyẹmí. It's an insult. Tí ò bá sẹ́yìn, kò sáwọn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Wọn ní attach Mr or Mrs mórúkọ yín, wọ́n á kàn porúkọ yẹn casually.
Bí ìgbà tán ń bá baby wọn sọ̀rọ̀.
God bless you. Ẹ káwọn èèyàn wa náà mọ̀ pé it's their right.
Yes sir.
Láti ibẹ̀ wọ́n á ti máa bẹ̀rù wa pé ẹni tó lè ń kọ nǹkan yìí, táwọn bá ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ fún wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
God bless you.
Ẹ ṣé gan sir, thank you sir.
Máa wá bí ṣe máa open Twitter ẹ̀, máa communicate pẹ̀lú yín. The money is ₦400,000 láti last year May.
All right sir.
Mo ní gbogbo details ẹ̀ lọ́wọ́.
Ah, owó Ẹ ó ti tán. Tẹ bá tẹ ti ní gbogbo ẹ lọ́wọ́ yẹn, iṣẹ́ yẹn máa dùn ṣe. Kò ń ṣòwò kékeré o. Ẹ má jù ú lọ. Ẹ open, ẹ kẹ́ get in touch pẹ̀lú mi so that we take it up from there.
Ọlọ́run á fún yín jù. Ọlọ́run á fún yín jù sà. Ẹ ṣe ẹ kú ṣe létí gbogbo ìgbà.
Àmín sir. Ẹ ṣé gan sir. Yes sir. Yes sir.
Nǹkan yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín sir, àmín sir. Ó dàbọ̀ sir.
Yes sir.
Yes sir.
Ó dàbọ̀ sà.
Yes sir. Hello.
Hello.
Yes sir.
Araba TV.
Bẹ́ẹ̀ ni sir, ẹ káàbọ̀ sir.
Ok, ẹ kú iṣẹ́ takuntakun o.
Yes sir.
Ṣé bẹ́ẹ̀ ṣì wà lórí program báyìí àbí?
Bẹ́ẹ̀ ni, orí program wa.
Ìyá. Ṣé ẹ rí Nàìjíríà yẹn, ìlú yẹn bá ṣì ń jẹ́ Nàìjíríà, rere kan ò lè jáde nínú pẹ̀lú ọ̀rọ̀ àwọn báǹkì tó ń jíwó olówó. Ṣé ẹ rí lady yẹn, before kí n tẹ̀ tó sọ nǹkan kan, Amẹ́ríkà lèmi ti ń pè yín.
Yes sir.
Last two Sunday, yeah, ben, last Sunday, yeah, last Sunday, èní Monday, Sunday before yesterday. Mo wà ń lé mi, fóònù mi dẹ̀ ring, èmi ti lọ, mo wọ restroom, gbà tí máa jáde, fóònù yẹn cut. Mo ṣe gbé ni mo wá rí i pé bank mi ni. Mo wá pè wọ́n, wá béèrè pé ṣé mo lo card mi recently. Ah, mo ní mi tẹ́lẹ̀ ni mo wà náà. Wọ́n wá ní kí n lọ online, kí n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo bá lọ online, mo rí i pé lẹ́yìn ọjọ́ Sunday yẹn gangan gangan gangan, wọ́n yọ owó nínú àkáǹtì mi lẹ́ẹ̀mejì, $500 lẹ́ẹ̀mejì.
Ah ah.
Ah, mo ní kí leléyìí kò ṣẹlẹ̀ rí. Tábà tẹ̀ náà káàdì èèyàn online àbí kankan. Ah, mo ṣe pè wọ́n nìyẹn, mo ní Mo rí pé wọ́n yọ 500 nínú àkáǹtì mi o lọ́jọ́ kan ṣo lẹ́ẹ̀mejì. Wọ́n ní that's the reason why táwọn fi tí fraud section wọ́n fi pè mí pé ṣé mi ò lo káàdì mo ní mi ò lo káàdì mi. Wọ́n ní káàdì mi wà lọ. Mo ní as I'm talking to you pé káàdì mi wà lọ́wọ́ mi. Wọ́n ṣá béèrè àwọn information kan mọ́ fún wọn. Wọ́n ní tó bá di àárọ̀ Monday kí n pè wọ́n. So ìgbà tó di àárọ̀ Monday, mi ò kàn ti jẹ́ pé mo kàn lọ sí báǹkì mi straight ni. Mo ṣe lọ sí báǹkì, mo dúró tán fi open. Mo ti pe ibiṣẹ́ mi pé máa run late or kí n má wà rárá rárá, pé there is a fraud. Wọ́n ní okay, I should take care of my business. So mo bá lọ, mo dẹ̀ bá bank manager wọn sọ̀rọ̀ kí a ó ti open account, ó ti open kìíní yẹn online, ó ti ṣe everything. How is true pé wọ́n yọ owó mi lóòótọ́. Ibi tí wọ́n ti yọ owó yẹn, báwo mo lè fi wé, mo fẹ́ fi wé bìkan ní Nàìjíríà, kémi máa gbé Òṣòdì. Bó ṣe rí nìyẹn, kémi máa gbé Òṣòdì, wọ́n á yọ owó mi ní Sango. Exactly bí distance yẹn ṣe rí nìyẹn, because kò sí nǹkan tí mo lọ ṣe ń Sango. So mo kàn fi wé bí distance lé mi. So nígbà tí wọ́n ṣá, mo ní wọ́n ti yọ owó yẹn. So wọ́n wá rí pé wọ́n ti yọ lóòótọ́. So kíá, wọ́n ti ṣe àwọn kankan lórí system wọn bẹ̀, wọ́n ti béèrè àwọn kankan, wọ́n ti ṣe everything. So lórí system wọn bẹ̀, wọ́n sọ pé òkè, pé nǹkan ṣẹlẹ̀ ni pé wọ́n máa dá owó yẹn padà. Ẹ wá mọ the worst thing, lórí ATM machine nínú branch wọn kan náà ti yọ owó yẹn. Wọ́n á wọ́n dà pé láì rí káàdì mi, láì rí anything, báwo ni wọ́n ṣe yọ owó lórí ATM machine?
Thank you, sir. Question nìyẹn.
So wọ́n wá ní pé àwọn máa ṣe yẹn, pé kí n fìyẹn lẹ̀ fáwọn, pé because there's a camera tó máa wà lórí ATM machine yẹn. So wọ́n làwọn máa ṣe pé bẹ́ẹ̀ àwọn aṣọ mi pé wọ́n máa dá owó mi padà. Mo ní ìdówó yẹn o. So wọ́n ní pé tí wọ́n bá dá owó yẹn padà fún mi to time, pé bóyá ọjọ́ kejì, ọjọ́ kẹta, pé kí n padà wá, pé àwọn máa fún mi ní that amount of money níbẹ̀ yẹn as kó máa dàbí loan, pé bẹ́ẹ̀ kò ní ní any interest, kò ní ní kankan wọ́n ti tí báńkì àwọn bá dá owó yẹn padà, màá wá san sí inú àkáǹtì yẹn. Mo ní okay. So nígbà tó di ijọ́ kejì, wọ́n ti dá owó mi padà síbẹ̀ l'Amẹ́ríkà. This is ibi tí nǹkan ti ń ṣiṣẹ́ ni mo sọ yìí. Wọ́n ti dá owó mi padà. Now, kí ni mo ń tọ́ra sọ ni pé kò síbi tí èṣe ò sí. Mo wá béèrè lọ́wọ́ bank manager yẹn pé kí ni, how come tí wọ́n fi lè yọ owó ní ATM machine without my card? Ó ní there are two things. Wọ́n máa ń ṣe kinní kan sí ATM, àwọn ọmọ olódùn wọn yẹn. Ó ní device kan tó máa ń kì síbẹ̀. Tẹ́ ẹ bá lọ síbẹ̀, tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá fi káàdì yín sí, ó máa scan gbogbo information yín. Then another thing, irú àwọn èmi báyìí sí inú mo máa ń lo wallet, máa kó everything sínú wallet, máa kì sápò ẹ̀yìn. Ó ní device kan tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn yín, tó bá flash device yẹn, ó máa copy gbogbo káàdì tó wà nínú wallet yín yẹn. So ó ní nǹkan tó ń ṣe báyìí, wọ́n ń pè ní kíní kan lock yẹn la máa ṣe. Yeah, now on that lady, ọmọ ọlọ́mọ tó struggle, ìjọ kó má jẹ, ìjọ kó febi panú, tó save ₦4 million, wá sọ pé four 850 fún kó lọ sí báǹkì yẹn, kó wá orúkọ manager báǹkì yẹn, kó gbé gbogbo ẹ̀ sáyé, kó gbé sórí orí Twitter, everywhere, kó gbé sí, kó pariwo, kó lọ wá àwọn lọ́ọ̀yà gidi tó yẹ pé wọ́n jẹ́ human rights lawyers, kó wọ́n help ẹ̀, á gba owó ẹ̀ padà. Kó gbórí wọn sí Twitter, kó gbé sí Facebook, kó gbé sí everywhere.
Àwọn èèyàn kan tiẹ̀ ti ń dìde lórí ọ̀rọ̀ lady yẹn náà. Àwọn tó lẹ́nu ti ń dìde. Ah, torí mi gan follow ẹ̀.
Now, mo dẹ̀ máa kí ẹ̀yin náà, mo máa kí yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Iṣẹ́ gidi lẹ́yìn o, iṣẹ́ gidi.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Ẹ tí ì mọ̀ nísìnyí, ṣùgbọ́n ìgbà ń bọ̀ tẹ́ máa mọ̀ ọ́. Ṣe gbọ́?
Sir.
Iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe.
Yes, sir.
Ọlọ́run á dẹ̀ máa tì yín lẹ́yìn. Ẹ ní ẹ ẹ ní ṣubú dànù.
Àmín, sir. Àmín, sir. Àmín, sir. Àmín, sir.
Ẹ go ahead, ẹ ẹ máa carry on.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir.
Yeah.
Mo dúpẹ́, sir. Ok, ẹ gbọ́ àlàyé kan tí daddy wa yìí tí wọ́n pè mí sí tí wọ́n ṣe o. Wọ́n ní that the same thing ṣẹlẹ̀ sáwọn l'Amẹ́ríkà. Á mo kí ẹ̀gbọ́n mi Lawrence Ayétówó, God bless you. Ẹ ta wá lọ́rẹ. Thank you, sir. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Now, wọ́n ní the same thing ṣẹlẹ̀ sáwọn ní Amẹ́ríkà, wípé bọ̀ wọ́n, ok, after some days ẹ̀ bá ti rí i, wọ́n ní wọ́n wá sọ fáwọn ẹgbẹ́dẹ̀ kan tó pé o, wípé àwọn máa fún wọn ní owó tó máa dàbí loan. Inú mi dùn, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò náà lè ń gbọ́. Ẹ jọ, ẹ ṣe nǹkan kan fún mi, ẹ bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti nírú challenge yẹn, comment, ẹ pè sórí ètò.
Bóyá Ọlọ́run fẹ́ gbowó yín padà fún yín, ọ̀nà tẹ́ fún máa fi rí gbà lónìí, bóyá àkókò yẹn ti tó ni, I don't know. Ẹ get, ẹ má take program yìí for granted. Bóyá torí yín lọ́lọ́run ṣe jẹ́ kékeré ìṣẹ̀lẹ̀ kẹ́ lè rí solution sí, I don't know. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan kan ṣe, bóyá wọ́n ti gbowó yín, ẹ̀mẹ́ni tán ti lù ú jìbìtì bẹ́ẹ̀, ẹ comment, ẹ pè, ẹ dẹ̀ bá mi share ètò yìí, pàápàá jùlọ àwọn tó wà Nàìjíríà, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo wọn. Ẹ bá mi share kó dọ́dọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi níbi ìṣẹ́jú àyá kí n sáré mu mi díẹ̀, mò ń bọ̀.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ẹ ṣé jàre, mo kí ẹ̀yin èèyàn wa. Ètò tẹ́ ń tẹ́tí sí, tẹ́ ń wò ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, òun náà la pè ní ọ̀rọ̀ tó ń lọ. Nínú àwọn ọ̀rọ̀ tó ń trend, tó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ni ti arábìnrin kan tí wọ́n ṣe gẹ́ni tí wọ́n lù ń jìbìtì. Ó kówó pamọ́ sínú bank account ẹ̀, wọ́n dẹ̀ lọ yọ more than ₦4 million. Ìgbà tèmi náà wá bẹ̀rẹ̀ sí ní tá a ṣètò kan lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè tán ti encounter rú nǹkan bẹ́ẹ̀. Nǹkan méjìlá kó wá lónìí. Ọmọ Yorùbá, pánsá wa ò fura, ó jáná. Ìyẹn ni pé ògiri wa ti lanu, aláǹgbá ti ṣe kíni, ó ti wọbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lọ́rọ̀ lákàntì kò sàkáǹtì. Ẹ bá ń ṣí ẹ, ẹ jẹ́ kí n gbé pè yìí kí n gbọ́ ohun táwọn náà tó fẹ́ sọ. Hello. Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Yes sir, ẹ mọ̀ kálẹ̀.
Pé bàbá bàbá rẹ sọ, ẹ káalẹ́ sir.
Yes sir.
Ẹ jọ ọ̀rọ̀ tí àṣàlẹ̀ mi náà fẹ́ ta sí mi torí ẹ̀ ó ti ṣẹlẹ̀ sí mi náà bí ọmọ ẹgbẹ́ tèmi náà.
Ok.
Èmi wà tó máa ṣẹlẹ̀, ìlú Kaduna lèmi wà. Bóyá ní GTB Bank tó wà ní Kaduna. Ní ìjọ kan, ọ̀gá mi tí mo bá iṣẹ́, ó send ₦100,000 sí mi. Mi ò wá rí alert. Ó wá di bí i 10 days, ọ̀gá mi wá sọ pé, ah, 10,000 tó ń send sí mi, ṣé mo rà láti ní? Mo ní mo rà láti, ṣùgbọ́n mo wá study pé bóyá látà 3 days, mo kàn rí alert ₦50,000. 50,000 mi gbọ́, wọ́n ti gba 50,000 kó ní àkáǹtì mi ni o. Mo á lọ gbọ́ ọ̀gá mi ṣé 50,000 ló send ní ẹ̀?
Debit alert nìyẹn.
Mo á béèrè lọ́gàá, ṣé 50,000 ló send ní àbí ó wá sọ pé 100,000 ní à. Mo wá pe customer care ibẹ̀ wá ìjọ date báyìí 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 báyìí, owó báyìí wọlé o, ṣé yes or no? Gbà tí bẹ́ẹ̀ máa dá mi lò, ẹni tó dá mi lò yẹn, ó ní no. Mo ní láéláé ṣàmúlẹ̀ ṣe wáyé mi, ìwé tí mo mọ̀ tátàtà ni mo mọ̀ lórúkọ lọ títí títí pé ìjọ kejì mo bá gba báǹkì yẹn lọ. Èmi kẹ̀dẹ̀ rí aláriwo ni mo ní wàhálà ní mi. Ìgbà tí máa dé customer care, bí mi ṣe ń pariwo nìyẹn pé way manager, way manager, way manager. Manager sọ kì í ní sùúrù. Manager wá pè mí lọ sínú ọ́fíìsì pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ báyìí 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 ní date báyìí báyìí. Mo wá ní option méjì mo bá wà o. Statement account kọ́kọ́ bá mi print yẹ, tí bá statement account ìjọ yẹn ẹ ló sà.
Mo wà pẹ̀lú yín, mò ń gbọ́ yín.
Pé tí bá rí statement account ìyẹn wà, máa mú bẹ owó yẹn wọlé àbó yẹn wọlé. Mo sì kọ́ ọjọ́ báyìí báyìí, mo gbọ́ gba ₦50,000 kó nú àkáǹtì mi, èmi dẹ̀ kọ́ mo gbà owó. Máyà sọ pé ah, máyà á béèrè àkáǹtì mi, ó wá tẹ kínní ẹ̀, òótọ́ ní 100,000 wọlé, òótọ́ 50,000 kó ń bẹ̀. Mo wá béèrè ọ máníjà ẹ pé ta ló gba ₦50,000? Máníjà lọ kí n ní sùúrù, kí n fóun ní 15 minutes. Mi ò kó ní ọ́fíìsì ẹ o. Ó ní kí n ṣáà jókòó, ó wá lọ, ó lọ, ó lọ. After 30 minutes ṣá, after 30 minutes, manager yẹn ò tí ì wọlé. Mo kàn rí alájọ owó yẹn ní pàun pàun pàun.
Ìyẹn 50,000 yẹn wọlé padà sákàǹtì yín.
Inú mánéjà náà, mo lọ ọ́fíìsì mánéjà yẹn, ṣùgbọ́n mánéjà yẹn ò dúró tì mí o, òun ti bọ́ ta. Ṣùgbọ́n wàá tí mánéjà yẹn máa lọ wá wọlé, wọ́n á sọ mánéjà yẹn, mánéjà sọ pé, "À ẹ sà, ẹ máa lọ after 5 minutes." Wọ́n á sọ pé, "À, mánéjà, owó mi gan, mo ti rówó mi ṣe oníṣẹ́, mo ti rí." Wọ́n á bèèrè lọ mánéjà yẹn pé ta ló yọ ₦50,000 ẹnu àkáǹtì mi? Mánéjà yẹn kí n má worry, ìjọba ti gbà owó mi padà. Máa wá ẹ fẹ́ kí n má worry dáhùn pé ẹ mọ̀ díẹ̀ tó yọ owó yìí ni ó ní kí n má pa owó ní kí n ṣáà máa lọ. Àti gbà yẹn ní mọ́nítọ̀ àkáǹtì mi. Ẹ gbogbo àwọn tó ń yọ owó yẹn, àwọn tó wà báńkì gangan mọ̀ ń pa ẹ̀.
Ẹ ṣeun jàre.
Àwọn tó wà àgàgà máníjà, supervisor, ọmọ ọ̀pá ẹ̀sà. Ẹ wo ètò ìdẹ́sẹ́ lálẹ́ ìgàn, ó la àwọn èèyàn kan lójú, àìmọye ẹlòmíì tí ó ń kà kún ẹni. Àgàgà àwọn ti wọ́n pé ẹlòmíì kò ní chance, kò sáyè fún tó bá ti yọ, kò ní ráyà tí wá sí bank. Ẹ wo, adúpẹ́ o, ẹ ṣé sá o, ó dàárọ̀.
Kẹ́ ẹ tó lọ, ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá lọ síbẹ̀ yẹn, kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ kàn mú mọ́ra, bówó yẹn ṣe máa lọ náà nìyẹn. Wọ́n jẹ lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa bí 50,000 máa ṣe jẹ lọ nìyẹn o.
Ìtọ́ ń ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nìyẹn. Wọ́n ti mọ̀ páwọn èèyàn wa ò ní sọ̀rọ̀. Tó o bá dẹ̀ ti sọ̀rọ̀, owó ẹ lọ.
Hello sir, hello sir.
Yes sir.
Hello sir, ẹni ò bá ṣiṣẹ́ gangan, olówó ni ọkàn 100,000 wọ́n fà yọnu àkáǹtì ẹ̀, kò kákún, kò kákún, ó kàn sọ ni. Ó ní báǹkì yẹn péjọ tó máa lọ ṣe wèrè fún wọn, kò lọ, owó òun ò lè mọ́ lára. Ṣùgbọ́n àwọn àtàyà tá a ṣe ń sùn yìí láti gbà yẹn, kí ₦1 ₦1 kókó inú àkáǹtì mi, máa mẹ́nìjọ máa wá máa ṣe wà yìí. Èmi ò wé, mi ò lọ títí, ṣùgbọ́n aláìwo mi tí bá ti wọ ibì kan báyìí, ariwo lè máa dàbò lẹ̀, ariwo báǹkì kẹ̀dẹ̀ bá ti wọ báǹkì ọ̀hún fáriwo.
Wọ́n bẹ́ẹ̀ ni, kíákíá ló máa dá yín lóhùn.
ọ̀hún fáláriwo Ọ̀hún fáláriwo.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa dá mi lóhùn ni. Ẹ wò, ẹ ṣé sà.
All right, Yes, sir.
Ó dúpẹ́ ó dàárọ̀ sà. Ó dàárọ̀ sà.
Ẹ tún gbọ́ tactics kan tí alàgbà wa tí wọ́n pè yìí táwọn náà sọ, and that is one of the tactics o. Ò ní pé ṣe ara àwọn báǹkì yẹn, wọn ò fẹ́ kẹ́ ẹ pariwo nú báǹkì àwọn. Tactics kan mo sọ fún yín tó tọ́ bí nǹkan tẹ́ni yẹn sọ, they don't want you to make noise. Tẹ́ bá kàn débẹ̀ bẹ́ẹ̀, tẹ́ kọ́kọ́ tẹ da drama bolẹ̀ ńbẹ̀ fún wọn, tẹ́ jẹ́ kán mọ̀ kíákíá, wọn á kíákíá wọn á fún yín látẹ̀yìnṣàn, wọn á dá yín lóhùn. Now, ọ̀nà kan ẹ tún lè lò yẹn náà o, but tí ò bá ṣiṣẹ́, you can use that social media stuff. Now, tẹ́ bá wá lo social media tí ò bá ṣiṣẹ́, ó tún kù. Ṣe rí àwọn consumer protection tá à ń sọ yìí, mo máa ń monitor wọn, they are really working. Fact ni mo sọ fún yín. Àìmọye ẹni tí ìyà ti jẹ, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti gbọ̀n ìyànù lára wọn. Àìmọye ẹni tí wọ́n ti fẹ́ fọwọ́ ọlá gbá lójú, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti gbà á lẹ̀. I can testify to that. Now, tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí yín, you can consult consumer protection. Ẹ search fún lórí àwọn social media yẹn, is there. Website wọn, social media and wọn, everything, Twitter ní, bó dẹ̀ jẹ́ olórí Facebook ni wọ́n wà ń bẹ̀. You can send message to them, they will respond to you. Wọn á dá yín lóhùn. Mo mọ̀ pé tẹ́ bá fi máa lo gbogbo àwọn clue tí mò ń fún yín yìí, ẹ máa rọ́nà àbáyọ, because how can you say you are using a bank account, ibi tó yẹ kó yín ti save jù, kó yín kàn déédéé pòórá, ẹ wá dákẹ́? Ṣé àwọn pé alàgbà yẹn náà sọ nǹkan kan lẹ́ẹ̀kan wípé when you go to bank, wípé all those àwọn teller yẹn, àwọn tó wà lórí counter yẹn, wá kàn the way they address their customer, the way they talk to their customers, ó wà annoying, ó máa ń bíyàn nú láwọn ọmọ kéékèèké. Ṣe rí ara tá à ń sọ nìyẹn o. Gẹ́gẹ́ bá a ti mọ àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá yìí ṣe wọ́nranwọ̀nran. Ọmọ Yorùbá á mú kéèyàn ó bu ọlá fún ni, kéèyàn ó respect, kéèyàn ó ní respect, kéèyàn ó hùwà bí ọmọ tán kọ́nlé tó gbẹ̀kọ́. Ọmọlúàbí ni wá. N tá à ń sọ nìyẹn. Tẹ́ bá rí mi lórí ìkànnì wa ń bì, ẹ rí i pé máa ń sọ pé èmi ò ń fẹ́ kéèyàn búyàn, èmi ò ń fẹ́ kéèyàn pé ẹlòmíì lè mọ gbà láyè kẹ́ mọ búyàn, kẹ́ mọ ṣépè. Good, ó good fẹ́ nìyẹn ni. Bọ̀ lọ́dọ̀ tèmi, ọmọ Yorùbá lèmi, ọmọlúàbí dẹ̀ ni mi. Torí ẹ̀, ṣe rí tó bá jẹ́ ẹ̀tọ́ wa, ẹ jẹ́ á mọ̀ ẹ̀tọ́ wa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó wù ẹ́ fi pòórá sí báǹkì, ẹlòmíà ní ṣé mọ̀ pé àwọn báǹkì tán bá kàn wò, tán bá yọ 50 50 naira, tán já ₦50 lórí yín, kán wá já lórí 1 million people, èló náà ti realize yẹn?
Ibi tẹ́yìn ò mọ̀ nìyẹn. Ṣe rí ₦1, 2 2 naira tó ń já lórí yín yẹn? Ẹ̀gbọ́n tán bàbá wa sọ ni wọ́n ní ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní mọ̀ ń ṣe kínni ló máa ń di o, ló ń domi ńlá ní dodò ńlá, òun làwọn ó jàn pọ̀. Ẹ máa gbọ́ at the end of first quarter, àwọn jèrè 100 billion, àwọn jèrè kìíní kan billion. Ẹ̀yin dẹ̀ lówó ń bẹ̀, owó tí yín ń pòórá, ẹ wá dákẹ́. You have to talk. Ẹ gbọ́dọ̀ lọ́nu báńkì wọn, kẹ́ ẹ pariwo mọ́ wọn. They will attend to you, they will listen to you. Báwọn bá dẹ̀ wá gbọ́ yẹn, tẹ́ ẹ lo social media náà tán gbọ́, tẹ́ ẹ lo consult the consumer protection, táwọn náà ò gbọ́, ẹ sọ́dọ̀rọ̀ ní lọ́ọ̀yà. Àwọn agbẹjọ́rò kan wà tó jẹ́ agbẹjọ́rò àjàfọ́tọmọnìyàn ni wọ́n. Wọ́n ń fẹ́ gbọ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yàn. They will take it up. They will do what? They will take it up. Wọn ò ní jẹ́ kíyàwó jẹ́. Ìdí nìyẹn, báwọn èèyàn wa bá ṣe ń tó wù wọ́n, tó ń da gbogbo ẹ̀rú bó ṣe yẹ kán dàrú, ẹ fi wọ́n lẹ̀. Mo mọ̀ pé tó bá tó àkókò tọ́lọ̀ ń ti yàn, tọ́lọ̀ ń fẹ́ gbèjà wa jà pátápátá, mo mọ̀ pé yóò gbé èèyàn kan dìde. Ṣẹ́rẹ́, ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Ṣẹ́rọ́ ọ̀nà tọ́lọ̀ ń ó gbà? Mo pèdè kan nígbà kan, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, ó yẹ kẹ́ ẹ lè rántí wípé mo sọ pé ṣẹ́rí Ọlọ́run á fòpin ìdààmú ọlọ́gbọ́n. Bí mi ṣe wá ń bì, èmi ò ń ṣe, èmi ò sí fẹ́ èèyàn kan, no. Gbogbo ọmọ Yorùbá mo wà fún. Ẹ wá wo bí tí gbogbo Yorùbá wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé. Bẹ́ẹ̀ dé Brazil, wọ́n kún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dé Cuba, wọ́n kún bẹ́ẹ̀. Second official language ní àwọn ní Brazil, Yorùbá ni. That is ìdí tó fi jẹ́ unfortunate nìyẹn pé àwọn èèyàn wá wọ́n sọ gbogbo ẹ̀ di bálabàla. Ṣùgbọ́n tẹ́mi ó sọ fún gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi ní pé ẹ má jà sọ̀rọ̀ ìtinú. Fact ni mo sọ fún yín o. Orí òtítọ́ tẹ̀yin dúró lé, orí òtítọ́ tèmi náà dúró lé. Ẹ jẹ́ kí gbogbo ká ṣe kí ni, ká dúró síbẹ̀, ká má yẹsẹ̀. Lójú ayé wa yìí náà ni ìran Yorùbá kú ònú ìyà. Àwọn ọmọ táwa náà bí òní tẹ̀síwájú láti máa jìyà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọkàn akin, a gbọ́dọ̀ dúró tán. Ara ẹ̀ là ń sọ yìí. Kéèyàn kówó sí báǹkì kan tó wá máa jáwó ẹ̀, kéèyàn kówó síbi tó jẹ́ pé ọkàn ń balẹ̀ pé òkè owó mi wà ń bank account mi, kọ́kàn tó wá má balẹ̀. Ibo wa lè yàn ó kówó sí? And they tell you pé ẹ mọ́ kówó sílé. Now wọ́n ní 31st of this month yìí sìn, gbogbo old note, old money tẹ́ ẹ bá nílé, ó bàjẹ́ mọ́wọ́ nìyẹn tẹ́ ẹ bá yìí tèkó lọ báǹkì. Ah, ó dàbí pé fóònù mi ń ṣe fóònù tá a fi ń gba kọ́, ó dàbí pé wọ́n ti yé sí o. Fóònù tá a lò tán sìn, ó ti ń ṣe bálabàla. Ọlọ́run bá ń dáwọ́lé. Torí ẹ̀ ṣe rí ẹ̀tọ́ wa yẹn, ẹja bẹ̀rẹ̀ sí ni máa ń jà fún. Ṣe rí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, tẹ́ ti náwó, tẹ́ ti nára, tẹ́ ti ná àkókò yín, tẹ́ ti gbẹ́mìí lérí àjò yìí, ẹ mọ́ sọ̀rọ̀ ìtinú o. Ẹ má ṣe kíni, ẹ má sọ̀rọ̀ ìtinú. Ṣùgbọ́n ẹ já fìgbàgbọ́ wa sínú Ọlọ́run. Ẹ má gbẹ́kẹ̀lé èèyàn, torí àwọn èèyàn ti disappoint wa. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kàn tẹ̀ ti jẹ́ kẹ́lómi ní BP, wọ́n ti jẹ́ kẹ́lómi ò kẹ́mi òkè, wọ́n ti jẹ́ kẹ́lómi ò fẹ́ sọ̀rọ̀ ìtinú. Ṣùgbọ́n mi lè sọ fún yín lónìí wípé ẹ má sọ̀rọ̀ ìtinú, ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ ó rẹ̀ yín. Ṣe rọ́nà tọ́lọ́run ó gbà kò yé mi, bí ó dẹ̀ ṣe máa rìn kò yé mi, ṣùgbọ́n èmi gbàgbọ́, mo mọ̀ wípé we can't continue like this. Bẹ́ẹ̀ ni mo pé tó bá mo bá àkókò yẹn ti dé o, torí tó yẹ pé àkókò yẹn ò dé ni, gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo bí ìrìnàjò yìí ṣe ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n nǹkan kan tá a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ní ó gbògo. Ṣe rógo ìrìn àjò yìí kò sí fún anybody. Ibi tọ́pọ̀lọpọ̀ ta ti ń miss ẹ̀ nìyẹn, ibi tọ́pọ̀lọpọ̀ ti get it wrong nìyẹn. Ògo ìrìn àjò yìí kò sí fún anybody, Ọlọ́run ló máa gbà á. That's why tó fi sọ pé òun ò ní fi ògo òun ò gbé èèyàn kankan fi ṣeré, òun ò dẹ̀ ní pín ògo òun pẹ̀lú anybody. Ẹ já máa ṣe lọ. Let's continue. Gbogbo ẹ̀yin tí báǹkì ti fìyà jẹ, tówó yín kódà bó jẹ́ 1,000 náà jánu àkáǹtì yín, take it up. Owó ogún ẹni náà, owó wàhálà ẹni náà, take it up. Má kàn fílẹ̀ gbé ẹ Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Bó o bá èèyàn kan ń bẹ ládùúgbò ẹ, èèyàn kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ, tó yẹ pé tó o bá fún ní ₦1,000 yẹn, á ṣàdúrà fún ẹ, ọkàn ẹ máa súre fún ẹ. Kì í wá ṣe pé káwọn kankan jókòó síbi kankan kan máa jáwó ẹ ní àwọn. Ṣé bí kú ilé ò bá pani, tòde lè pani ni? Àkáǹtì tí ò sí anybody tó mọ̀gbà tó open ẹ̀, àkáǹtì tí ò sí anybody tó anybody tó kàn tiẹ̀, even ẹlòmíì ò ní ATM card, owó á dẹ̀ dédé pòórá nú àkáǹtì ẹ wá lẹ̀ ní sọ̀rọ̀. You have to talk. It is your money. Owó oògùn rẹ ni, o kàn gbọ́dọ̀ fílẹ̀ kó lọ bẹ́ẹ̀. Má jẹ́ ó lọ, sọ̀rọ̀ lórí ẹ̀. Bí wọn náà bá ti nírú challenge yẹn, tówó kàn ti dédé rìn lọ. Ṣé wọn pé Nàìjíríà owó máa ń fò, àwọn eku máa ń jẹ millions, kò sí ẹgẹt, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè rí, oríṣiríṣi drama lè máa rí, kò sí. Ṣùgbọ́n jẹ́ kán mọ̀ wípé eku òjòwò tiẹ̀, bó bá jẹ́ lọ́dọ̀ wọn, kán bá wọn kó nǹkan yẹn jáde. Gbogbo àwọn ọ̀nà tó lè gba nìyẹn o. Lo social media, kọ́kọ́ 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 ké gbàjarè fún gbogbo ayé. Mo jẹ́rìí àwọn èèyàn wa, wọ́n ń rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, àgàgà lórí Twitter. People are retweet ẹ̀ pa títí tí ò fi dé the right channel tó yẹ kó dé. Tó bá tó wá ṣe yẹn tí wọ́n bá dẹ́ ẹ lóhùn, kọ́kọ́ lọ nú báǹkì wọn, pariwo lé wọn lórí, pariwo lé wọn lórí dáadáa, wọn á dá ẹ lóhùn. Báwọn bá tún wá gbà yẹn, gbà lọ́ọ̀yà tí wọn. Àwọn lọ́ọ̀yà kan wà tó yẹ pé human rights activist ni wọ́n, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n. Wọ́n lè má gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀, and they will fight it for you. You will get your money. Torí àkókò tá a kàn máa dákẹ́, tá a máa fi gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run náà o. Ní tí ò kan Ọlọ́run, ẹ má jẹ́ àkó kan Ọlọ́run lọ́rùn o. Ẹ get? Torí mo realize kíní kan, àwọn èèyàn wa, gbogbo nǹkan tí ò kan Ọlọ́run àmọ́ ní Ọlọ́run ẹ̀, mo fà lọ́lọ́run lọ́wọ́, mo fà lọ́lọ́run lọ́wọ́. Àwọn nǹkan kan wà tí ò kan Ọlọ́run that you have to tayé yanjú ẹ̀. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ máa tayé yanjú tí ò kan Ọlọ́run. Ṣé rí gbogbo nǹkan, torí pé a máa ń kó nǹkan, gbogbo nǹkan lé Ọlọ́run lórí, a máa ń kó lé Ọlọ́run lórí, òun ló sún wa débi tá a dé yìí. Òun ló ṣe kí ni? Òun ló sún wa débi tá a dé yìí. Ní tí ò kan Ọlọ́run, Ọlọ́run náà ni. Ṣe bọ́lọ́run fún wa lọ́pọlọ, ó fún wa làákàyè. Kí ni reason tó fi fún wa? Ká lè máa sort àwọn nǹkan kan out fúnra wa ni, ká má máa bọ́ fóònù lẹ́bi, ká má máa yọ lẹ́nu. Ẹ gbọ́ ni, ó ló ń dá wa ká dominate over every other creatures. Kí bó la ṣe fẹ́ dominate? Torí làákàyè tó fún wa yẹn, n tó expect nìyẹn. Ọlọ́run mọ̀ pé that's the reason why tó ṣe fún wa lọ́pọlọ, tó ṣe fún wa làákàyè. Àwọn nǹkan kan wà that we don't need to, torí ibi títí bọ́n ṣe sọ Nàìjíríà dání, ẹlòmíà fẹ́ travel abroad, ó fẹ́ travel, yóò ṣẹ̀ṣẹ̀ lórí òkè, yóò lọ pẹ̀tẹ́lẹ̀, yóò lọ gbogbo ẹ̀kú, yóò lọ gbàdúrà gbàdúrà kó tó di pé ṣé travelling ṣé ṣàṣeyọrí ni. Normal thing tó bá wish àti travel, ṣe yẹ kó rí nìyẹn, but torí pé wọ́n ti bàlú yìí jẹ́. Àwọn pásítọ̀ náà wà máa sọ fún yín, ìwọ èèyàn mẹ́rin tó fẹ́ travel, ó yẹ gba físà. Ẹlòmíì gan kó tó rí náà lò nílé ẹ̀, yóò ṣèṣòro, yóò mọ gbàdúrà ní pé Ọlọ́run jẹ́ kan múná wà sọ́lọ̀ ní yóò tó bá wọn ṣe náà ni. Gbogbo nonsense, gbogbo stupidity yẹn la ní ká fòpin sí. Ṣùgbọ́n it's unfortunate pé kàkà tá a fi rópin fi sí, àwọn èèyàn wá dojú kọra wọn náà, ṣe kíni náà, ń bára wọn jà. Àwọn èèyàn wá dojú kọra wọn náà, kọjú síra wọn pé èmi ní ń ba ọkàn lẹ̀, wọ́n ba tiẹ̀ jẹ́. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ìgbà méjì bá jókòó bẹ́ẹ̀, mo máa ń dárẹ̀ rìn ni pé, "Ah, why are we like this? Why are we like this? Bó o la ṣe rí báyìí?" Mo rántí kan náà, àwọn ọmọ Yorùbá dáadáa tó pè mí, wọ́n wà láti Germany ni bàbá yẹn wà. Wọ́n ní, ah, àwọn kan tiẹ̀ máa ń rò pé Yorùbá gbọ́n jù báyìí lọ ni, wípé ah, wípé ojú táwọn fi máa ń wo Yorùbá ayé ìgbà tàwọn ńgbà táwọn wà lọ́dọ̀ òun kọ́ ni máa ń sìn o, pé torí nígbà ayé tàwọn yẹn, ah, wípé wá dàbí ìgbà tó yẹ pé kò ń ṣe àwọn Yorùbá ayé ìgbà yẹn ló wà mọ́. Gbogbo nǹkan tí ò ní ìlò ká gbàdúrà sí. Ẹ get ní ìní ká má gbàdúrà o, bọ́ àwọn nǹkan kan wà tó yẹ pé just common sense ni, kò nílò pé ẹ̀sẹ̀ lọ ń yọ Ọlọ́run lẹ́nu léyìn lórí náà. Ìyẹn lẹ́mọ̀ gbàdúrà sí. Sọ́lọ́run wà níṣẹ́, kò ní tó ń ṣe mọ́ ni. Ẹ rí i pé Nàìjíríà dé lọ, ẹ rí bẹ́ẹ̀ rí ṣọ́ọ̀ṣì bó ṣe pọ̀. Program ọjọ́ mi nìyẹn.
Ọjọ́ mi nìyẹn, ẹjá ṣe fìyẹn lẹ̀. Mò ń bọ̀ lórí ìyẹn. Ọ̀rọ̀ tó ń lọ ní ẹ̀yin èèyàn, bá mi share ẹ̀ dáadáa, ẹ bá ń pín àwọn tí ó tì tó máa wo program yìí, kí n táwọn sọ kó lè yé wọn. Mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé mi ò ní pẹ́ lórí program yìí. Ah, mo ti lo 1 hour 15 minutes, roughly 16 minutes. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ já ṣe nǹkan kan ká tó lọ lórí ọ̀rọ̀ Yorùbá. Mo fẹ́ ká gbàdúrà kan pé Ọlọ́run san fún mi o. Gbogbo ẹnìkan ti kọ́kọ́ gbà lẹ́ẹ̀kan, Mr Lawrence Ayétòwò, wọ́n ti gbà lẹ́ẹ̀kan, àwọn náà ta mí lọ́rẹ lẹ́ẹ̀kan. God bless you. Àpò yín, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àgbà ká sọ fọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń comment sọnù káàkiri náà, let's stop it, let's work together. Kẹjá fọ̀tẹ́lẹ̀ ẹ get, kẹjá fìjálẹ̀, let's work together. Ẹ kàn já sọ gbogbo pátẹ́mi náà ti kó nínú ìrìn àjò yìí, kọ́lọ́n kó san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Ẹ kàn jẹ́ ẹ bá ń type ẹ̀ síbẹ̀, gbogbo effort mi lórí ọ̀rọ̀ Yorùbá, kọ́lọ́n san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Ẹ bá ń kọ́ bẹ̀, àti gbogbo àwọn tí wọ́n pera wọn ládarí, àtọmọ ẹ̀yìn, àtàtẹ̀lé, àtọyún inú, àtàsẹ́ ìdí, kọ́lọ́n san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe pé mi ò ní pẹ́ lórí ètò yìí, ṣùgbọ́n gbẹ̀yìn tẹ́ wà lórí ètò yìí, ẹ má gbàgbé, a wà lórí Ojútáyé náà o. Yes, a wà lórí Ojútáyé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò wá, Ojútáyé TV, ẹ lè rí wa wò ńbẹ̀ náà. Bẹ́ẹ̀ bá type Ojútáyé TV, ó máa gbé jáde. Backup channel wa ni. Ẹ lè ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti subscribe sórí Ojútáyé yẹn, ẹ bá mi subscribe sórí ibẹ̀ náà, so that kí gbogbo ẹ lè máa ṣe kíni, kó lè máa lọ dáadáa. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti pè sórí ètò, ẹ̀yin tẹ́ ti wò wá láti gbà tá a ti bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ ti comment, àti gbogbo ẹ̀yin èèyàn wa lóríṣiríṣi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́, tí ò bá mọ̀ sẹ́yìn kò mọ̀ sí mi síbi torí pé wàá ń wò mí lémi náà ṣe jáde. Ẹ get, mo dẹ̀ gbàdúrà mi ní jọra mi lójú lọ́dọ̀ yín. Mo appreciate yín, ẹ fi mí lẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fẹ́nikẹ́ni yín lẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà lókè òkun yẹn, ẹ kéré òkun délé. Ilẹ̀ Yorùbá ò dúró, Ọlọ́run gbọ́, ó máa dúró. I'm very sure of that. But mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ó máa dúró, mo gbà yẹn gbọ́. That's my belief. No matter tó wù kó máa ṣẹlẹ̀, ó máa dúró. Ẹ já fọkàn wa balẹ̀, ẹ já fọkàn wa balẹ̀. Very soon, very soon. A dẹ̀ tún tí ì rí nǹkan kan o. Mi ò dẹ́rù bàbá o, mi ò dẹ̀ bomi ìbànújẹ́ sí wa lọ́kàn. Àti rí nǹkan ẹ̀ sì tún máa rí mẹ́wàá. Bójú bá ẹ̀ mọ̀ pé ẹni táwọn bàbá wa sọ ni wọ́n ní tójú bá farabalẹ̀, yóò ṣe kíni, yóò rí mú. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mi lórí ètò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè mi, lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín kò ní dàrú láṣẹ Èdùmàrè. Ìgbà tí iṣu ilẹ̀ Yorùbá bá jiná tán, wọn ní fi yín ṣàwátì tọmọtọmọ, tayataya yín. Ìbànújẹ́ wá kéré ó pọ̀ jù láṣẹ Èdùmàrè, ẹ kò ní kàn yín lọ́dún yìí. Ààbò Ọlọ́run ó dájú lórí yín. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ta báyìí, lágbára Ọlọ́run, yóò máa dán fún yín ni láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí, yóò máa dán fún yín ni láṣẹ Èdùmàrè. Iṣẹ́ yín ò ní dìṣẹ́, ọwọ́ yín ò sì ní kàn sálẹ̀ àpò. Ògo yín ó búyọ. Gbogbo àwọn ọ̀tá tó bá lẹ̀ ní ṣe rere láyé, Ọlọ́run ó fi wọ́n sáàyè wọn. Bí tó bá yẹ kó park wọn sí, yóò bá yín park wọn bẹ́ẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ ṣé o. Mi ò ní tẹ́ lọ́dọ̀ yín o, mi ò ní jọra mi lójú lọ́dọ̀ yín o. Ilé ológo wa nílẹ̀ òmìnira wa, àjọ débẹ̀ ni lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tẹ́ ti pè, ẹ̀yin tẹ́ ti share program pẹ̀lú àwọn èèyàn yín, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ilé ò wá nílé wa, ọ̀nà ò ní nà wá láṣẹ Èdùmàrè. Àní rí wọn jù báyìí lọ. Tó bá tún di ìgbà míì, á tún jọ pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ bá mi share ẹ o, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Tó bá tún dìgbà míì, á pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní.
Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.